Ọ̀gá ńlá. Èèyàn tara ó ṣẹ́fì wà Adékúnlé ìbára fi ìyàgò ọ̀gá o. Alábí máa so mọ̀ràn kí Bọ́lá. Ọmọ ìyàwó ànábì àwòtálá ó ká dóso. Ìgbìyànjú ẹ̀dá o. Ló wá sábà bí rè. Ìgbìyànjú ẹ̀dá o.
Ló wá sábà bí rè. Ọ̀tọ̀ làyànfẹ́, ọlọ́dà ní kádàrá o, àmọ́ ìgbìyànjú ẹ̀dá ló gbé ní dépò ọ̀la. Ìgbìyànjú mi lórí ilẹ̀ Èdùmàrè dáadáa mo máa fẹ́.
Bọ́lọ́run bá sọ pé ó dé o, mo rí ẹ̀dá kankan. Bọ́lọ́run bá sọ pé ó dé o, mo rí ẹ̀dá kankan. Ajíbọ́lá Pasuma, ọmọ ìyàwó ànábì, mo ń bọ̀ wá Ọlọ́run,